One, two, go.
Up national.
Progress.
Progress.
National.
You do for me.
I do for you.
Àlùtà.
Continue.
Ẹ ṣe púpọ̀, gbogbo Nàìjíríà. Ẹgbẹ́ awakọ̀ onímọ́tò ní South West la wà níbí, tá a dẹ̀ ṣèlérí tí gbogbo ọmọ ẹgbẹ́ wa, delegate mẹ́rin la ní ní state kọ̀ọ̀kan, gbogbo wọn ló dẹ̀ wà níta níbí. Tá a máa tèmi báyìí, Èkìtì State lèmi ti wá. Orúkọ ti tèmi ní Joseph Falọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́fọ̀ Ọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì, tó jẹ́ alága onímọ́tò gbogbogbò nípínlẹ̀ Èkìtì. La wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ọ̀gá wa, president elected tá a ṣẹ̀fẹ̀ yàn ní tuntun yánranyánranyánrán, tí gbogbo wa máa dìbò fún. Ìdí ẹ̀ tá a fi wá bí, tá a fi wá pé báwọ̀gá wa dúpẹ́ ayọ̀ nìyẹn. Up national.
Progress.
Progress.
National.
Ẹ ṣé púpọ̀.
Up national.
Progress.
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 National.
Ah, a wà níwájú ọ̀gá wa, Alhaji Akinsanya Muslim MC Olúọmọ. Èmi ni state chairman Ondo State NURTW. Àwa lágbí láti endorse MC Olúọmọ as the incoming president of NURTW, Federal Republic of Nigeria. Thank you very much.
Orúkọ tèmi ni Mustapha Ismaila, aka Yaro, the acting state chairman, Ogun State NURTW. A wà nílé ọ̀gá wa, Dr. Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, láti wá endorse wọn as a incoming president of NURTW Ogun Nàìjíríà lápapọ̀, president onímọ́tò káfàtà. Àwa South West ẹsẹ̀ wa pé síbí láti wá endorse wọn wípé àwọn ní incoming president wa.
Up national.
Progress.
Progress.
National.
Ọ̀gá wa tá à ń wíwù náà nìyí o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá wa tá à ń sọ òun náà nìyí o.
Ẹ ti rí.
Ṣé ti rí báyẹn o?
MC.
MC Olúọmọ Káfàtà, the president.
President. MC Olúọmọ.
The president NURTW for Nigeria.
Alhaji Chief MC Olúọmọ. Congratulations.
Congratulations o.
Thank you, sir. Thank you, sir.